Káàbọ̀ sórí ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì. Èròǹgbà wa ni wípé Ọlọ́run yóò tan ìmọ́lẹ̀ rẹ̀ sí yín lọ́kàn, yóò fún yín ní ọgbọ́n, ìmọ̀ àti òye láti lè dúró ṣinṣin nínú ìfẹ́ rẹ̀. Ní báyìí, ẹ mú Bíbélì yín jáde kí a jọ jíròrò nínú Bíbélì mímọ́.
Hallelujah. Àní àná ń bára sọ̀rọ̀ nípa ìgbàgbọ́ balógun ọ̀run. A sì sọ̀rọ̀ nípa oríṣiríṣi àwọn kókó ẹ̀kọ́ tí a lè kọ́ nínú ìgbàgbọ́ balógun ọ̀run. Ká tó fi abala Bíbélì yẹn sílẹ̀, ẹ jẹ́ ká tún kọ́ ẹ̀kọ́ kan sí i nínú ẹ̀. Ẹ jẹ́ ká lọ sínú ìwé Mátíù orí kẹjọ. Ìwé Mátíù orí kẹjọ, tá bá ka ẹsẹ̀ 13, Jésù wí fún balógun ọ̀run náà pé, máa lọ, bí ìwọ sì ti gbàgbọ́ bẹ́ẹ̀ ni kí ó rí fún ọ. A sì mú ọmọ ọ̀dọ̀ rẹ̀ láradá ní wákàtí kan náà. Ohun kan tí mo fẹ́ pàkíyèsí wa sí lénìí ó ní wípé oríṣiríṣi ọ̀nà nìyẹn fi lè rí ìwòsàn gbà láti ọ̀dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n ọ̀nà kan pàtó tó jẹ́ wípé a ò ní nílò kí a máa wá èèyàn kan káàkiri, ká máa wá ẹni tó máa gbàdúrà fún wa káàkiri, ẹni tí ó gbọ́wọ́ lé wa, ẹni tí ó sọ pé lọ mélé wa, lọ mú tọ̀hún wá, ẹni tí ó sọ tẹ́lẹ̀ sí wa, tó yẹ pé a ní nílò gbogbo àwọn yẹn. Òun náà ni ká mọ bí wọ́n ṣe ń gba Ọlọ́run gbọ́ fún ìlera ara wa. Nítorí pé ọ̀nà tí Ọlọ́run tí ó ń dùn Ọlọ́run nínú pé kí Kristẹni kí ó máa rìn nìyẹn. A rí i pé ìdí ẹ̀yẹn tó yẹ pé wọ́n fi ń pè wá ní onígbàgbọ́. Onígbàgbọ́ túmọ̀ sí ẹni tó jẹ́ wípé nǹkan tó ń jẹyọ nínú ayé ẹ̀ òun ní ìgbàgbọ́. Nǹkan tó dá yàtọ̀ sí, tó fi yàtọ̀ sí òun, sí àárín rẹ̀ àti àwọn yòókù, òun ni wípé òun ní ìgbàgbọ́. Ẹni tó ní ìgbàgbọ́ òun là ń pè ní onígbàgbọ́. Nítorí náà, dídùn inú Ọlọ́run ni ká lè gba ìwòsàn nípa ìgbàgbọ́. Nítorí náà, tá bá wo ibi abala Bíbélì tí a kà yìí, bí balógun ọ̀rún yẹn ṣe rí ìwòsàn gbà fún ọmọ ọ̀dọ̀ rẹ̀ láti ọ̀dọ̀ Kristi, òun náà ni wípé ó ní ìgbàgbọ́ nínú agbára Ọlọ́run. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, ó ní ìgbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run, ó sì ní òye àti ìgboyà nínú ọ̀rọ̀ Ọlọ́run wípé tí Jésù Kristi bá sọ kìkì ọ̀rọ̀ kan wípé a ó mú ọmọ ọ̀dọ̀ òun lára dá, gẹ́gẹ́ bí ẹsẹ̀ kẹjọ ṣe sọ fún wa. Tá bá ka orí kẹjọ ẹsẹ̀ kẹjọ, ó sọ fún wa, ó ní balógun ọ̀run náà dáhùn, ó sì wí pé, Olúwa, èmi kò yẹ ní ẹni tí ìwọ ìbá wọ abẹ́ òrùlé mi, ṣùgbọ́n sọ kìkì ọ̀rọ̀ kan, a ó sì mú ọmọ ọ̀dọ̀ mi lára dá. Ó ní pé sọ kìkì ọ̀rọ̀ kan, a ó mú ọmọ ọ̀dọ̀ mi lára dá. Nítorí náà, ó ní ìgbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ pàkíyèsí wa sí jù láàárọ̀ yìí, ó ní wípé ó ní àgbólóhùn tí Jésù sọ ní ẹsẹ̀ 13. Ó ní máa lọ, bí ìwọ sì ti gbàgbọ́, bẹ́ẹ̀ ni kí ó rí fún ọ. Kò sọ wípé pẹ̀lú nǹkan tí mo ti gbọ́ yìí o, agbára mi ṣiṣẹ́ lára rẹ, tàbí bóyá ìfàmì oróyàn tọ́lọ́run ti fún mi, ó bẹ́ẹ̀ yóò máa jẹyọ nínú ayé tiẹ̀ náà. Kò sọ bẹ́ẹ̀. Ó ní pé bí ìwọ sì ti gbàgbọ́ yẹn, ó ní ìdí ẹ̀ tí Jésù fi máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀. Nǹkan tó jẹ́ kí Jésù sọ bẹ́ẹ̀, ó ní wípé Jésù fẹ́ jẹ́ kí a mọ̀ wípé kò sí nǹkan tó ṣe pàtàkì lọ títí nípa ọkùnrin yẹn ju wípé ó ní ìgbàgbọ́ lọ. Nǹkan tó jẹ́ kí ọkùnrin yẹn ní rí, nǹkan tó jẹ́ kó rí ìwòsàn gbà fún ọmọ ọ̀dọ̀ rẹ̀, òun náà ni wípé ó ní ìgbàgbọ́. Ìdí ẹ̀ ni wípé Jésù Kristi fẹ́ kí a mọ̀, ẹ̀mí mímọ́ ó sì fi sí àwọn tó kọ Bíbélì, ó fi wọ́n sí wọn lọ́kàn láti kọ ìtàn yẹn sílẹ̀, ká lè mọ ohun tó ṣe pàtàkì jù nínú ìtàn yẹn wípé torí pé ẹni yẹn gbàgbọ́ ni, àti wípé ìgbàgbọ́ yẹn tá à ń sọ níbẹ̀ yẹn kì í ṣe ìgbàgbọ́ Kristi. Jésù sọ fún wọn wípé ó ti rí fún ọ gẹ́gẹ́ bí èmi ṣe gbàgbọ́. Ó ní pé ó rí fún ọ gẹ́gẹ́ bí o ti gbàgbọ́. Ó ń sọ fún wa, ó ń jẹ́ kí ó kó lè hàn gedegbe sí wa wípé ìgbàgbọ́ ẹni yẹn ló mú ìwòsàn yẹn wá. Káwa náà tí à ń kà, ká tá a jẹ́ olùka Bíbélì, ká lè mọ bí ẹni yẹn ṣe rí ìwòsàn gbà. Tá bá ti mọ bí ẹni yẹn ṣe rí ìwòsàn gbà, àwa náà ráàyè kẹ́kọ̀ọ́ níbẹ̀. Tá bá tó wá kẹ́kọ̀ọ́ níbẹ̀, a ó lè mú ẹ̀kọ́ yẹn, a ó lè mú lọ sínú ìṣe nínú ayé tàwa náà wípé níwọ̀n ìgbà tó jẹ́ wípé ẹni yìí rí ìwòsàn gbà, níwọ̀n ìgbà tó jẹ́ wípé ẹni yìí ó rí ìwòsàn gbà nípa ìgbàgbọ́, báwo lẹni yẹn ṣe gbàgbọ́? Àwa náà wà bí wa léèrè. Nǹkan tó ń jẹ́ pé èèyàn ń ṣe àṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn. Èèyàn ń ṣe àṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run. Tí a bá ti wá ṣe àṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run yẹn, kí ni nǹkan tí yóò jẹ́ àtúbọ̀tán rẹ̀? Kí ni nǹkan tí yóò jẹ́ àyọrísí rẹ̀ náà ni wípé ìgbàgbọ́ wa ráàyè lágbára dáadáa, ìgbàgbọ́ wa á ráàyè fẹsẹ̀ rinlẹ̀, á ní ìgboyà wípé Ọlọ́run tó ṣe báyìí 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 nígbà tẹ́ni yẹn gbàgbọ́ báyìí báyìí báyìí, tó tọ àwọn ipasẹ̀ yìí láti gbàgbọ́, nínú Ọlọ́run, á ṣe tèmi náà, tèmi náà bá tọ ipasẹ̀ yẹn, torí pé bákan náà lọ́lọ́run ṣe fẹ́ wa. Kò sí ẹnìkan tó yẹ kí báyà lè sọ pé Ọlọ́run fẹ́ ẹni báyìí ju ẹni báyìí lọ. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Bíbélì ò fi bẹ́ẹ̀ kọ́ wa. Torí pé àwọn míì wá sọ pé ó bọ̀, Ọlọ́run fẹ́ gbogbo wa, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ mi yàtọ̀, nítorí pé níwájú Ọlọ́run, olú ọmọ lèmi ń tèmi, ọmọ yàtọ̀ sí gbogbo ọmọ. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ìyẹn ò bá Bíbélì mu. Bákan náà lọ́lọ́run ṣe fún lọ́lọ́run ṣe fẹ́ wa. Bíbélì sọ ní Ọlọ́run fẹ́ gbogbo aráyé tó bẹ́ẹ̀ gẹ́. Nítorí náà gbogbo wa pátápátá lọ́lọ́run fẹ́, ó sì fẹ́ wa bákan náà. Nítorí náà nǹkan tí mo fẹ́ sọ fún wa láàárọ̀ yìí ó ní láti lè fi dá wa lójú wípé tí a bá tọ ipasẹ̀ ìgbàgbọ́ tí ẹni yẹn tọ̀, àwa náà ó rí nǹkan tí ẹni yẹn rí gbà, àwa náà ó rí gbà. Nǹkan tí mo fẹ́ ká kọ́ nínú ẹ̀kọ́ yẹn láàárọ̀ yìí nìyẹn. Mo sì fẹ́ fi dá wa lójú wípé ìgbàgbọ́ tí Jésù Kristi ń tọ́ka sí mẹ́yẹn kì í ṣe ìgbàgbọ́ Kristi o, ìgbàgbọ́ tẹni yẹn ni. Kò síbi kankan tó jẹ́ pé Jésù Kristi tó ti sọ, tó ti wòyàn sàn lẹ́yìn ìgbà tó yẹ pé nígbà tó wá wò wọ́n sàn tán, tí a wá sọ fún wọn wípé jẹ́ kó rí fún ọ gẹ́gẹ́ bí ìgbàgbọ́ mi. Kò sọ bẹ́ẹ̀ rárá àti rárá. Ó ní pé jẹ́ kó rí fún ọ gẹ́gẹ́ bí ìgbàgbọ́ rẹ. Ọ̀pọ̀lọpọ̀ wa, nǹkan tá a nílò ni pé láti lè ní ìgbàgbọ́ nínú ìgbàgbọ́ tàwa gangan. Ọ̀pọ̀lọpọ̀ nígbàgbọ́, ṣùgbọ́n wọn ò ní ìgboyà nínú ìgbàgbọ́ wọn. A gbọ́dọ̀ ní ìgboyà nínú ìgbàgbọ́ tàwa gan wípé ìgbàgbọ́ tí mo ti gba Ọlọ́run gbọ́, torí pé mo ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, mo ti ṣe àṣàrò nínú Ọlọ́run, mo sì ti rí bí Ọlọ́run ṣe ń ṣe iṣẹ́ tiẹ̀, mo sì ti rí bí ènìyàn ṣe ń gbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Kí ni nǹkan tó yẹ ká ṣe? Òun náà ni pé ká wá mú yẹn lò nínú ayé wa, ká wá ní ìgboyà nínú ìgbàgbọ́ wa. Tá a bá ti ní ìgboyà nínú ìgbàgbọ́ wa, a rí i pé ìgbà yẹn gẹ́gẹ́ la lè sọ pé a bẹ̀rẹ̀ sí í rìn nínú ìfẹ́ Ọlọ́run.
Fún ìbéèrè, tí ẹ bá fẹ́ràn láti máa gba ìdánilẹ́kọ̀ọ́ olójoojúmọ́, Bíbélì àjùmọ̀kà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tàbí tí Ọlọ́run bá fi sí yín lọ́kàn láti ràn wá lọ́wọ́, ẹ ránṣẹ́ sí wa lórí aago 0702 517 1024, 0702 517 1024. Ẹ tún lè darapọ̀ lórí WhatsApp group wa nípa pípè sórí aago 0702 517 1024. Ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ayélujára ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Gbogbo àwọn ẹ̀kọ́ Bíbélì wa ni ẹ lè rí gbọ́ ní orí YouTube, Facebook àti wẹ́bsáìtì wa www.ìdánilẹ́kọ̀ọ́bíbélì.org. Ayé yín kò ní rí bákan náà mọ́. Àmín.